Baálẹ̀ Eléjìgbò, mo dẹ̀ wá kí ọba orin Saheed Òṣùpá, mo kí gbogbo àwọn baálẹ̀ àtàwọn olóyè tó wà níbí o, àtàwọn agbófinró àti gbogbo àwọn tí ó wá bá wa ṣe àṣeyẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé inú ọdún Ìgànmọ́dẹ la wà yìí. Nígbà tí mo dé mosque lénìí, nǹkan tí Chief Imam tó fi ṣe wá sí ni pé kí a fẹ́ràn ìlú wa. Ìgbà tó dẹ̀ pè mí náà kí wá ṣe wá sí, èmi náà mo kíù sẹ́yìn imam ní ìlú wa yìí á láti fẹ́ràn ẹ̀ ni. So níbí báyìí, nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo wa ni pé ẹ jẹ́ ká fẹ́ràn ìlú wa. Àwọn àpẹẹrẹ tó dẹ̀ máa ṣe pé a fẹ́ràn ìlú wa ni pé ká kọ́kọ́ fẹ́ràn àwọn alábàágbé wa, ká fẹ́ràn àwọn ọmọ ìlú, ká fẹ́ràn àwọn ará àdúgbò. Ká bá ti ń ṣe léyìí, lágbára Ọlọ́run, a fẹ́ràn ìlú wa. Ṣùgbọ́n ìwọ tó ò fẹ́ràn alábàágbé ẹ, tó ò fẹ́ràn ọmọ ìlú, tó yẹ pé gbogbo nǹkan ló máa máa rojú, gbogbo ló máa rojú mọ́, ìyẹn ò dáa fún ìdàgbàsókè ìlú wa. Torí eléyìí, ọ̀rọ̀ mi ò ní pọ̀, mo bẹ̀ yín ni, mo fi àwọn alálẹ̀ bẹ̀ yín, ẹ jẹ́ ká fẹ́ràn ìlú wa. Ẹ ṣé, mo dúpẹ́ o.